Aláròye máa wí o.
Kò sáàyè fún olóṣèlú kankan làbújá, Ààrẹ Tinubu ní gbogbo aráàlú ń fẹ́, akọ̀wé APC ló sọ bẹ́ẹ̀. Akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Bashir Ajíbọ́lá, ti sọ pé kò sáàyè fún olóṣèlú kankan lọ́dún 2027 láti wọlé sílé ìjọba orílẹ̀-èdè yìí nítorí pé tí ààrẹ Tinubu làwọn aráàlú ń ṣe. Ó rọ àwọn aráàlú pé kí wọ́n dìbò wọn fún ààrẹ Tinubu lásìkò ìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà yìí kí ààrẹ Tinubu lè parí àwọn iṣẹ́ dáadáa tó ti rawọ́lé láti nǹkan bí ọdún bíi mélòó kan sẹ́yìn báyìí. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 28 oṣù kejì ọdún yìí ní akọ̀wé àgbà náà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò ètò ìléṣẹ́wọ̀gbẹ́ kan tí Sẹ́nẹ́tọ̀ Saliu Mustapha tó ń ṣojú àárín gbùngbùn Kwara Central nípínlẹ̀ Kwara ṣe fáwọn aráàlú ẹ̀. Lásìkò tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀, Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá rọ àwọn aráàlú pé kí wọ́n dìbò fún ààrẹ Tinubu láti lè tẹ̀síwájú sí i nínú ìṣàkóso ìjọba rẹ̀ nítorí kó lè parí iṣẹ́ dáadáa tó ti rawọ́lé. Sẹ́nẹ́tọ̀ ọ̀hún sọ báyìí pé bá a bá fojú inú wò ó, a rí i pé àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tí ààrẹ Tinubu ń ṣe ti ń so èso rere báyìí o. Ohun tó fojú hàn gbangba ni pé ìlérí àkọ́tún tíjọba ààrẹ Tinubu ṣe fáwọn aráàlú ti ń so èso rere. Aláti bẹ̀rẹ̀ sí tu àwọn aráàlú káàkiri báyìí. Máa rọ gbogbo àwọn aráàlú pé kí wọ́n dìde ìrànlọ́wọ́ sí ààrẹ Tinubu kó bàa lè wọlé sípò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ohun tí màá sọ ni pé kò sáàyè fún olóṣèlú kankan lọ́dún 2027. Ààrẹ Tinubu ló máa wọlé sípò pàtàkì ọ̀hún. Lára àwọn olóṣèlú jàǹkànjàǹkàn tí wọ́n wà níbi ètò pàtàkì ọ̀hún ni mínísítà fún ètò ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí, Abubakar Kyari, igbákejì olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá, Sẹ́nitọ̀ Jibrin Barau, àtàwọn sẹ́nitọ̀ kọ̀ọ̀kan. Nínú ọ̀rọ̀ rẹ̀, Kyari gbóṣùbà ńlá fún ààrẹ Tinubu lórí àwọn ètò gidi tó ń ṣe lórí ọ̀rọ̀ ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí. Ó ní àwọn ìgbésẹ̀ akin ọ̀hún ti ń so èso rere tí yóò sì mú ìdẹ̀rùn gidi bá àwọn aráàlú. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.